Ká lọ join mummy ìsàlẹ̀.
Bàbá mi sọ, ẹ wo, máa join yín later. Ó pẹ́ kí tó sùn lánàá chat. Ń fọ́ mi.
Dídé wa padà wá sùn padà, kò jẹ́ ká sáré lọ join wọn ká lè gbàdúrà. Yeah, sorry, baby. Stand up, baby. Come on, come on. Dídé, dídé, jẹ́ ká lọ join mummy ìsàlẹ̀. Yeah, sorry. Baby, baby.
Good morning, my dear. Ah! Bẹ́ẹ̀ tí ẹ rí, agídí kan ló fi lanu kíyàn. Ó ṣe jí ni o, mo jẹ́rìí ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ rí. Tó bá ti dà mí lé lórí kò ní jí.
Màámi, kí n tó jí, mo gbà báyìí ni, mo yin ọlọ́ọ̀jì o. Mo ní ya tó bá ti gbàdúrà tán, wàá padà lọ sùn.
Ó ti jẹ́ tó máa jọ.
Mọ́mí.
Let us pray. Mímọ́, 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 Olódùmarè, ní kùtùkùtù níwọ yóò máa gbórí wá. Mímọ́, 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 oníyanu jùlọ, ológo mẹ́ta láì olùbùkún. In Jesus' name. Amen. Heavenly Father, we thank you. We thank you for waking us this morning. We thank you for our lives. We thank you for all you've been doing in our lives. I thank you for the life of my beautiful daughters. Heavenly Father, accept our thanks in Jesus' name.
Lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́. Lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́. Bí wọ́n bá hùwà ìbàjẹ́ o, bí wọ́n bá hùwà ìbàjẹ́ o, a ó ṣì wá fún wọn ni o. Òun ò foníṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Òun ò foníṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Àní lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o. Òní lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o. Ẹ bá mi kọ́ lọ́rùn kó máa kú iṣẹ́. Ẹ bá mi kí bá mi ọ̀run kó máa kú iṣẹ́ o. Ọba tó fún wa lójú fún ìdí pàtàkì kan ní. Ọba tó fún wa létí fún ìdí pàtàkì kan ní. Ẹnu tá a fi ń sọ̀rọ̀ ó ṣe bóun màmá ló fún wa. Ṣùgbọ́n àwa mọ ènìyàn àsọyénù. À ń wá ohun tí ó sọnù kiri. Kí ló dé ta yóò tán ta ń wá bẹ́kùnbẹ́kùn kiri? Ó bá ẹ wí ọ̀rọ̀ yìí bá mi.
Mọ́mí, ó ní àwọn frame kan tí mo rí tó wà very very, ó look very good. Hey, sugar. Missed you there.
Good to see you again.
Same here, darling.
Ṣé bá mi ra nǹkan bọ̀?
Trust me now, mi ò lè wá empty handed now.
It's quite good. Bẹ́ẹ̀ tí ẹ rí.
So, kí ló bá mú wá?
Mo ti bẹ́ẹ̀ gẹ́tì kan wà ní mọ́tò. Then ó láwọn kan tí mo check ní online, mo ti sọ tí mo ń ṣe fún wọn.
Uncle, ah ah, èmi ló lọ fẹ́ ra frame wá fún.
Àì má máa bínú orí náà wá.
Ṣẹ̀gbọ́n, orí owó, owó lórí mi.
Ṣé orí kọ́lọ́rìn yìí náà adarí pọ̀?
Miss Moyinolúwa, ṣé o lè dìde? Mo fẹ́ jókòó tọkọ mi, a fẹ́ sọ̀rọ̀. Jọ dìde.
Mo ṣe kí n dìde.
Mo kàn ṣe pé mi lè taratara, mo lè fi taratara sọ fún ẹ pé kò dìde. Ẹ bọ̀ ẹ jẹ́ kí n. Don't worry, just for now.
Ó ti yé mi. Ẹ náà, èmi náà ní boyfriend mi o, kò sí problem. Àti pé èmi gan lọ birthday lénìí, mo ń jáde. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Bóyá mi ti bínú tán lẹ́kọ̀ọ́ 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 lẹ́kọ̀ọ́.
Kí lọ change.
Ah, gbẹ́dẹ́gùn mi ṣe tó lóun ọ̀bà rọ̀jò. Ọ̀yà, àfúnmi yàwọn ọjọ́ kan máa ń jó tó máa ń gbẹ́sẹ̀ gbé bọ́ọ̀dì gbé bọ́ọ̀dì gbé bọ́ọ̀dì. Mọ́mí ẹ̀ tẹ́ bá rí ẹ̀wù bó ṣe wà yìí, òun ló máa ń rep mi anytime tó bá sọ pé a fẹ́ lọ sí party.
Dada ò lè jó, àmọ́ ó lábòrò tó ṣe kí ni.
Ọlábùrò tó ṣe kí ni tó ṣá prápra.
Tó ṣá prọ́prọ́.
Ẹ ṣáà rọra, kẹ má lọ stew.
Ah, no, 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 kò lè stew up, kò lè stew up.
Kí ni? Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló fa kẹ́lẹ́kẹ́lẹ́? Kí ló fa
Ah, mọ́mí, ṣé fẹ́ sọ pé ẹ̀yin òṣèré ìgbà tẹ̀wá kékeré?
Ká má parọ́, ká má jalè, tí mi ìbá ṣe bẹ́ẹ̀ mi níbíyàwó ẹ̀.
Exactly what I'm talking about. Exactly what I'm talking about. Yeah.
Yeah, àwọn mọ́mí àtàwọn dáàdì nǹkan.
Mommy àti daddy wọ́n wà lálàáfíà. Talking about mom and dad, àwọn náà fi style style rán mi wá báyìí. Wọ́n ní pé kí n béèrè pé time wo ni ẹ máa fún wa as date fún introduction ẹbí àti tiwa.
Okay, ah, ló wá ṣeun. Ìròyìn ayọ̀ ní ọ̀rọ̀ ayọ̀ lè mú wá.
But mọ́mí, bí ìtẹ́ bá ti fún wa ni tí èmi àtọkọ mi á sọ̀rọ̀ nípa ẹ̀.
You're right.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àkíní ìdílé ìyá ká má ní ìdílé bàbá. So èmi máa ní láti bá àwọn family bàbá ẹ̀ sọ̀rọ̀. Tá bá dẹ̀ jọ agree lórí a particular date, màá fi ṣọwọ́ sí ìyàwó ẹ̀, ìyàwó á fi ṣọwọ́ sí wò, ìwọ á fi ṣọwọ́ sí àwọn ọmọ àtàwọn dáàdì ńlẹ̀.
Oh, okay. So everything might lọ hand in hand.
Yes,
I love pari passu, right?
thank you.
Yeah. Ṣé kí n wà báyìí?
Ẹ máa gbé bẹ̀.
Kí n máa gbé bí àbí? Oh my God.
Bọ́ ara wo ni mo ní látàárọ̀ tó ń bẹ̀ dúró?
Wá fi bébì mi lẹ̀. Ah, ọmọ wọn combine ni mo trust ọmọ mi. Besides, ṣèbí mi ló máa dá dúró kan ṣe wọ́n ló máa dá dúró. Ṣé wọn gbé kò dẹ̀ sí kékeré àná?
Baby, you know, time is money.
Ẹ mú mọ, ṣebí time tèmi ni.
Mm-hmm.
And not my money. Anyways, I'm gonna use it the way I want.
We ready.
See my baby girl.
I'm ready. Ṣé mo prem?
Ṣé o ti rí reason why tí ọmọ ṣe pẹ́?
Wow.
Huh?
Ṣé mo prem?
So
Ah.
You can say that again.
beautiful.
Now you see what I'm talking about. Eh? Nítorí pé time yẹn ó wọ̀ tẹ̀. Ìmúra ẹ̀ prime. Mo mọ̀ pé ó fẹ́ combine náà ló ṣe take time ẹnu lé. You know what I'm saying? Yeah, baby.
Ẹ má bá yín ra nǹkan bọ̀.
Let's go, darling.
What do you want to buy?
Sweetie.
Ẹ má ẹ jọ̀ọ́ má jẹ́ ká tẹ̀ pẹ́. Ó ti mẹ̀ boyfriend mi ti ń pè mí, ẹ jẹ́ ká máa lọ. I'll buy anything.
Sweetie.
Okay. Thank you, darling.
Ẹ rẹ̀rẹ̀ má fi fẹ́ pawọ́ ẹja lọ.
See you soon. Má pẹ́ o.
All right, sis.
I love you, baby.
Lọ́jọ́ ọjọ́sí, àwọn àgbà ìhùwà ìbàjẹ́. Lọ́jọ́ ọjọ́sí, àwọn àgbà ìhùwà ìbàjẹ́. Bí wọ́n bá hùwà ìbàjẹ́ o,
Wọ́n tí mo mọ̀ lọ boyfriend ẹ̀.
Thank you so very much.
You're welcome, darling. Okay, darling. Make sure I put All right, okay.
Okay. And I'll call you.
Take care, darling.
Àní lọ́jọ́ ọjọ́sí, àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o. Mo ní lọ́jọ́ ọjọ́sí, àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o. Ẹ bá mi kọ́ lọ́rùn kó máa kú iṣẹ́. Ẹ bá mi kí bá mi ọ̀run kó máa kú iṣẹ́ o. Ọba tó fún wa lójú fún ìdí pàtàkì kan ní.
Ẹ aláyé wà, kí ló ṣẹlẹ̀? Afẹ́ rí ẹ̀.
Excuse me.
Ah, hello.
What's that? But you don't talk to people like that. It's wrong.
Really? Ah, ẹ bá ọmọ kọ́wọ́ olóyìnbó níjọ́ Ọlọ́run fi hàn jẹ́ kó mọ̀.
Kí ni?
Àfàṣọmú eléyìí ṣá. Ó ti yí ẹ ń sìn. Bámi bàbá ẹ̀ náà.
Ó ti yé mi ẹ́. Wàá cooperate ní jẹ́ máa
Ẹ máa rush bàbá ẹ̀ jàre.
Ẹlẹ́dàá mi má má jẹ́ kí n fojú sunkún ọmọ. How could Moyin be out at this odd hour? Kọ́mọ kọ́mọ tó kiri ìrìnkúrìn tí ó rìnrìn mìíràn ṣe gbé kọ́mọ lọ kó báyìí wọlé wò ìdúró Ọlọ́run. Ẹlẹ́dàá mi má jẹ́ kí n fojú sunkún ọmọ. Moyin, where are you now? It's not even connecting.
Mo ti wà lẹ́nu ọ̀nà nígbà tẹ́ pé mo ti mi gbé lẹ́kúlẹ̀. Mo yẹ ló wá ń kọ́.
Mo yin náà ni mò ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu yín bíbá yìí.
Ẹ má sọ fún mi pé látàárọ̀ tí mo yín ti jáde kò tí ì wọnú ilé ìwà. Ẹ wo time.
Kò tí ì dé, and I've been calling her line to no avail. Kò dẹ̀ kí n rírú mi báyìí.
Ń wà lọ́mọ ilé wa. Ok, ẹ jẹ́ kí n fi ẹbí olúwa ti fẹ́. Ẹ wo time. Èmi gan tí ò bá jẹ́ traffic ni màá ti dé tipẹ́. Hello?
Hello?
Báwo ni? Tiwa ló ń sọ̀rọ̀.
Aunty, ẹ káalẹ́.
Bólú, báwo ló ṣe ń ṣe báyìí? O ò dẹ̀ gbé ọmọ ìwálé látàárọ̀.
Moyin Olúwa. Yeah, actually that's true. Actually, mo expected, but ìgbà tí mi ò rí ni mo ṣe dá lọ mọ̀.
Ẹ́ kí ló sọ? Jẹ́ kí n la ọ̀rọ̀ yìí yí ẹ tí ò bá yí ẹ, Bólú. Ọmọ gbéra ńlé láti àárọ̀, ó níwà tó ń jọ ń lọ sí birthday party.
And nǹkan tí mo ń sọ nìyẹn mà. Actually, ó yẹ ká jọ lọ fún birthday party ọ̀rẹ́ mi kan. So, mo pe nọ́mbà ẹ̀, kò gbé. In fact, mo ti expect ẹ̀ gan, mi ò rí, so mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ dẹ̀ mọ̀ bí mo ṣe máa ń ṣe nǹkan yẹn, ó kò lè tètè decide pé òun ò lọ anywhere mọ́, so nǹkan tí mo feel nìyẹn.
Ó rí ta ni? Ah, ah. Mọ́mì, ó lóun ò rí Mọ́yọ́lá, ó ní kó wá sọ́dọ̀ òun.
Ah, kò wá sọ́dọ̀ ẹ̀ bí báwo? Ṣé bọ́dọ̀ ẹ̀ ló dágbére fún wa bí pé òun ń lọ? Ah, ẹ bí Bánjí ló gbé kúrò níbí. Ah, bóyá kò pé Bánjí. Ṣé mo pọ́ lọ́rọ̀ ẹ̀ ní wọ́n lè jíjọ máa yà ń bí kankan máa dọ̀wọ̀ ẹ̀kẹ́. Nǹkan tó bá ti rí Bánjí, ewu ẹ̀ máa ń tú ni.
Ẹ jẹ́ kí n pè é. Wọ́n làwọn ti pọ̀ jù, á lè sọ pé òun gbé lọ síbi kan. Ta ló fẹ́ yẹ lọ́wọ́ wò? Ah. Pick your call. Bánjí ò gbé call.
Gbé kọ́ kẹ̀.
Kò gbé ní. Ok, ẹ jẹ́ n ṣe ilé náà.
Gbé.
Àbí?
Pé bóyá wọ́n lè máa jọ máa sọ̀rọ̀, wọ́n lè jẹ́ kọ́rọ̀ tó ń sọ. Wọ́n lè jọ máa dọ̀wẹ̀kẹ̀.
Mami, Bánjí ò gbé call.
Kò gbé báwo, wọ́n fóònù wá jáde. Kò gbé ara tiẹ̀ tó kì í balẹ̀ ló jẹ́ kó máa ro èrò jáde. Ara tiẹ̀ tó kì í balẹ̀ ló jẹ́ kó máa ro pé kò gbé kọ́ọ̀lù jáde.
Lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́. Bí wọ́n bá hùwà ìbàjẹ́ o, bí wọ́n bá hùwà ìbàjẹ́ o, a ó ṣì wá fún wọn ni o.
Bóun ló ríngì.
Òun ò foníṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Òun ò foníṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Àní lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o. Mo ní lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o. Ẹ bá mi kọ́ lọ́rùn kó máa kú iṣẹ́. Ẹ bá mi kí bá mi ọ̀run kó máa kú iṣẹ́ o. Ọba tó fún wa lójú fún ìdí pàtàkì kan ní.
Kò gbé o.
Ọba tó fún wa létí fún ìdí pàtàkì kan ní ẹnu tá a fi ń sọ̀rọ̀ ṣóun màmá ló fún wa.
Tún pè lẹ́ẹ̀kan sí. Ẹ ló ó sì ríǹgì.
Ṣùgbọ́n àwa ọmọ ènìyàn sóyè nù.
Kò gbé náà.
Mummy, kí la fẹ́ ṣe ń sìn?
Àwa ń sọnù.
What are we going to do now for me? Mummy, ẹ jẹ́ ká tètè máa lọ. Ẹ ká lọ bá Bánjí.
Ṣorí èyí tó ń pè ní èyí tó ń tẹ̀lé àwọn kiri yẹn. Tí bá mu tó náà mọ̀ sí lọ́dọ̀ òun tí bá mu. Ṣé bá yẹn ń fẹ́ ọmọ ẹjọ́ ẹ̀kọ́? Ṣebí tó ní mo ti gbà láyè síbí ni. Ó ti lọ sọ níbi ìṣọ̀gbọ̀n bí irú tiẹ̀ wá lọ́wọ́ wí. Oníranù ó ti fi lọ́kọ̀ tó pamọ́ ní ti owó rọ́mọ. Owó rọ́mọ.
Ọmọ bá mi, ọ̀rọ̀ yìí bá mi wí ó bá ẹ wí ó ọmọ yẹmi. Ọ̀rọ̀ yìí bá mi wí ó bá ẹ wí ó ọmọ bá mi. Ta lẹni tó mọ̀lá kó dákun kó wá sọ.
Who is it?
Ta lẹni tó mọ̀ bọ́lá yóò ti rí kó wá fi tó mi létí.
Who is it? Ah, Tiwa.
Ṣèbọ́ba tó dára bí eléré ṣòun náà ló dára bí aláṣọ.
Tiwa, báwo ni? Báwo ni? Báwo? Mo ṣẹ̀ṣẹ̀ rí kó ti pè mí, mo ti rí about 14 missed calls.
Ọba tó dára bí eléré ló dára bí eléré.
Kí ló ṣẹlẹ̀?
Mo yín kọ́.
Ah, what kind of question is that? Moyin báwo? Mo drop Moyin ní ẹnu ọ̀nà street boyfriend ẹ̀, mo dẹ̀ rí tó wọnú street lọ. Ṣé ẹ ti pé boyfriend ẹ̀?
Mo pè ó, mo pè ó lóun ò rí, ó lóun ò.
Ah, ó ṣe máa lóhùn ò rí, but then Moyin fúnra rẹ̀ at this time of the night, níbo ló lè wà?
I've been calling her number, it's not reachable.
Whoa, okay. The thing is, babes, mommy, ẹ máa ní láti ní sùúrù ni, she understand. Ó possible kó jẹ́ pé ẹ̀rù ń bà boyfriend ẹ̀ láti ṣàlàyé nǹkan tó bá ṣẹlẹ̀. Mo mí pé lábúrò, but ó possible kó má wá convenient láti lè sọ fún yín at that time. So ẹ máa ní láti ní sùúrù.
Mo yin olówó ń jáde láì má sọ fún mi.
Babes, just calm down. Ilẹ̀ ti ṣú ń sìn. Jẹ́ kí mi lọ fi mọ́tò mi lọ drop yín sílé. So first thing tomorrow morning, a máa lọ sọ́dọ̀ bọ̀bọ́ yẹn, a máa lọ confirm láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
This is not happening. This is not happening. Odidi ọmọ ni mò ń wá yìí. Odidi ọmọ ni mò ń wá.
Ẹ máa ní láti calm down, ẹ má worry.
Òun ló mọ ìbẹ̀rẹ̀ àti òpin ayé wa. Òun ló mọ ìbẹ̀rẹ̀ àti
Bólú, mo yin Olúwadà.
Ọ̀gá, wetin dey happen now?
àtẹ̀wọ́ ṣálábàlà àwọn ẹni tó kọ́.
Àǹtí, mummy, ṣé kò tí wálé náà ni?
Tí bàbá kọ́mọ ẹ̀ lẹ́kùn màmá bọ́lọ́hún wíjọ́.
Ó wà nílé. Ó wà nílé pẹ̀lú mi ní gbogbo wa yìí láyà wá sí ibà pẹ̀lú ọ̀rọ̀ dídìrín tó ń jáde lẹ́nu ẹ̀. Ibi tó bá gbọ́mọ pamọ́ sí ni kò sọ, where is my daughter?
Mummy, mo ní mi ò rí mo rárá lánàá sẹ́ẹ̀. Lóòótọ́ o, ó yẹ ká jọ jáde. Mi ò rí i. Ẹ̀dẹ̀ mo mú yín. Kò ṣe predict. I didn't see her.
Ọ̀gá, sọ má lọ gbé yẹn wá rárá. Ìwọ tó yẹ pé ẹni tó yẹ pé èmi fúnra mi ni mo drop ẹ ní junction nílé ẹ. When I drop am for your junction, me myself na I drop am. Kó tẹ̀ jẹ́ pé kó tó di pé ó bọ́lẹ̀ ní mọ́tò gan, ó kọ́kọ́ bẹ́ẹ̀ sọ lórí fóònù tó sọ fún pé wálé tẹjọ́ blow kiss. Ọ̀gá, I will be fool. Má lọ gbé yẹn wá o, má gbé yẹn wá rárá.
Na guy you be now. Eh, ó ni.
Àbọ̀n wa ṣé o ya wèrè na guy abi ṣé you no go tell where my sister in law dey?
We talk for phone now. We talk, but she no tell me where she dey. I don't know where she is.
Ṣe ti gbọ́, ṣe gbọ́.
Tí bá yabò ẹ̀, sórí tí bá yabò ẹ̀, wàá rò pé tírélà kọlu ẹ̀ ló yá wèrè ni.
Mummy, ẹ believe me, sẹ́ mi ò rí sẹ́.
Àbí wèrè lọkùnrin yẹn lè bá mi bèrè lọ́wọ́ wèrè bí tó gbọ́mọ mi pamọ́ sí. Ó ti di ọmọ, ó dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀dẹ́ ní tó burúkú dẹ̀ ń dà lẹ́nu àbí ẹ bá mi gbà mí, ó ti di ọmọ, àbí wèrè lọ́wọ́ ọkùnrin yìí ni.
Mi ò rí sẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ bá bẹ̀ kọ́ máa wọ́ ọmọ mi jáde, kọ́ máa bẹ̀ ibi ní máa fún ọ.
Mi ò rí.
Ibi ní máa fún mi ọmọ mi jáde.
Baba, baba, baba,
Odidi ọmọ ẹ̀jẹ̀ fún mi torí ọ̀nà.
I no see am.
why you go tell me say you no see am? I trust person for your why you go tell me say you no see am?
Ó ti yé mi.
Bó làbúrò mi wà náà, bó ló bá mi wá síta.
Mummy, mi ò rí.
Thank you very much for your time. You can go down. I'm serious, o lè máa lọ.
No understand.
Di mú sọ́wọ́ mọ́ sá lọ ní.
Kò lè sá lọ, mọ́mì, kò lè sá lọ.
Kí ní sùúrù fi sí ìjọba odidi ọmọ ó ní olè ní ẹ. Yahoo ló ṣe. Yahoo ló ṣe wọ́n fẹ́ mi. Wẹ́rẹ́ wọn lọ́pẹ́ mi, wẹ́rẹ́ wọn lọ́pẹ́. Di mú báyẹn kó lọ o. Irú bá pẹ̀lẹ́ wọn ló má di mí lára jù gbà fún ọ̀pẹ ní ìjàdé.
This matter go turn to
See am, I go tell you now,
Yahoo ní yahoo ọlọ́pàá fọwọ́ mi ṣe owó ni.
Mọ́mí, mo yin ló pè.
Ẹ lọ́kọ mi. Ibo ló wà, ibo ló wà, ibo ló gbé ẹ pamọ́ sí o, ibo ló gbé. Ó wà lé, ó wà lé. Ó wà lé.
I come.
Moyin. Ọkọ mi. Ah, baby. Where have you been?
Ibo ló lọ, ibo ló yà sí? Ijó olùbẹ̀rẹ̀ sí ní rí nínú báyìí tó kó gbogbo ọlọ́kàn sókè látànà.
Talk to me.
Ẹgbẹ́ nǹkan òun wo mi ẹkún mu ni látànà. Ó fẹ́ lè máa sùn mọ́jú. Ó dá wa láàmú gan-an o. Kò síbi tá a wà sí.
Ẹ tẹ́ máa imagine in this time tó jẹ́ pé a mọ̀ pé wọ́n ká pátá, wọ́n fáyàn, wọ́n ṣe all sort of things. Ó wá kúrò lé, ó wá káyà gbogbo wa sókè. Who does that? Tó dẹ̀ mọ̀ pé mi mo drop ẹ̀. Who does that?
Ah, Moyin.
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 I'll call you now. Call. I'll call you. Moyin Olúwa, what has come over you? Láti àná tó ti kúrò nílé, tàbẹ̀ sí ní pé nọ́mbà ẹ̀ switched off. Tí mo dẹ̀ mọ̀ pé òkè rìnrìn arìn má dàgbére, arìn má dàrú. Níbo níbi tó lọ gangan? Àrẹ̀ tó wá ń bẹ̀ sọ̀rọ̀ sálẹ̀, ó tún wá ń give attitude. Moyin Olúwa, kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀?
Tiwa àbí kí ni wọ́n ń porúkọ ẹ̀? Moyin Olúwa àtijọ́ kọ́ ló ń wò yìí o. 'Cause ẹni tó bá fi ojú àná wò kú, ẹ bọ́lá bọ́lá ṣọ. And kí ọmọ ẹnikẹ́ni má tọwọ́ bọ̀ mí lẹ́nu, 'cause ẹni tó bá tọwọ́ bọ̀ mí lẹ́nu máa gé yín jẹ yamayama o.
Moyin.
Mo ti mọ̀ náà méjì ọ̀nà tó wà òkè tí mo jẹ.
Moyin, you are walking out on me.
Lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́.
Tiwa èmi àná mọ yìí o.
Lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́.
Má bá wí gidi gan o. Àbírù bàjẹ́ ò lélẹ̀.
Wọ́n bá hùwà ìbàjẹ́ o.
Àbọ̀mọ̀ yìí ti ń kẹ́gbẹ́ tí ò yẹ kúkú ni.
Bí wọ́n bá hùwà ìbàjẹ́ o, a ó ṣì wá fún wọn ni o. Òun ò foníṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Òun ò foníṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Àní lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o. Mo ní lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o. Ẹ bá mi kọ́ lọ́rùn kó máa kú iṣẹ́. Ẹ bá mi kí bá mi ọ̀run kó máa kú iṣẹ́ o. Ọba tó fún wa lójú fún ìdí pàtàkì kan ní. Ọba tó fún wa létí fún ìdí pàtàkì kan ní. Ẹnu tá a fi ń sọ̀rọ̀ ó ṣe bóun màmá ló fún wa. Ṣùgbọ́n àwa ọmọ ènìyàn àsọyénù, à ń wá ohun tí ó sọnù kiri. Kí ló dé ta yóò tán ta ń wá bẹ́kùnbẹ́kùn kiri? Ó bá ẹ wí o. Ọ̀rọ̀ yìí bá mi wí ó bá ẹ wí o ọmọ. Ọ̀rọ̀ yìí bá mi wí. Ọ̀rọ̀ yìí bá ẹ wí ọmọ bá mi yé. Ìwà rere ṣòun lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere ṣòun lẹ̀ṣọ́ ènìyàn. Ọmọ bá mi yé. Ọ̀rọ̀ yìí bá mi wí ó bá ẹ wí o ọmọ yé mi. Ọ̀rọ̀ yìí bá mi wí ó bá ẹ wí o ọmọ bá mi. Ta lẹni tó mọ̀lá kó dákun kó wá sọ.
Ta lẹni tó mọ̀ bọ́lá yóò ti rí kó wá fi tó mi létí. Ṣé bọ́ba tó dára bí eléwé ṣòun náà ló dára bí aláṣọ. Ọba tó dára bí eléwé ló dára bí elégbò. Òun ló mọ ìbẹ̀rẹ̀ àti òpin ayé wa. Òun ló mọ ìbẹ̀rẹ̀ àti òpin ayé wa.
Dọ́mọ ìdúró náà. Eh?
Come on.
My darling, how was your night?
Fine. Afraid, mo ti gbàdúrà.
So?
So, I'm out for my regular workout.
And when did you start working out alone?
Maybe today. And moreover, she doesn't like working out. Mo máa ń force on the tẹ́lẹ̀, so there's no point.
What is wrong with you? No, like, what is wrong with you? Kí ló gbé fún ẹ jẹ níbi tó lọ? Ever since you went to wherever you went to that doesn't have a name, you've been so unruly. What is wrong with you?
Mom! Please, don't start.
Did she just walk out on me? Tiwa, máa bá àwọn ọmọ yìí wí. Torí a máa sọ̀rọ̀, a máa tẹ́wọ̀, a máa ṣojú fínní, a máa ṣojú fínní. Wọ́n máa bá ṣé bí ṣe tọ̀wọ̀ rèé ni. Tó bá ti sọ pé tí wọ́n bá ń dàgbà yóò máa ń rọ̀ bí kò wọ́n wá bàjẹ́ pátápátá wà ní. But what is this? What is the meaning of this? God.
I need you to stop crying. Well, ó pẹ́ lọ́dọ̀ boyfriend ẹ̀, ó kàn fẹ́ fẹ́ bójú wọlé.
Baby, you don't understand. Moyolúwa wò mí ṣùṣù, ó pè mí lórúkọ. Moyolúwa lárúkọ mọ́ mi lórí.
Baby, here, look at me. You know what? But kò ń ṣe gbogbo àbúrò ló máa ń pe ẹ̀gbọ́n ẹ̀ ní àǹtí tàbí bọ́dà. But you're just lucky. Moyoluwa is very respectful.
Moyolúwa owó ojú mi rè. Ọmọ yẹn owó ojú mi rè.
Hey, come on. Kò tó nǹkan tó máa worry ara ẹ̀ nípa ẹ̀. That is one thing I want you to know. Sorry, bó ṣe ń ṣe iṣu, ọbẹ̀ nìkan ló yé. Bó ṣe ń ṣe ìyàwó, ọkọ ẹnìkan ló mọ̀. I think at this point in time, nǹkan tá a máa ní láti ṣe ni pé a máa ní láti pe boyfriend ẹ̀. Ká ní kó bá a bá sọ̀rọ̀, kó bá a bèèrè lọ́wọ́ Moyinolúwa pé kí nìkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́.
Okay.
So that's okay, right?
Please.
Ṣùgbọ́n àwọn ènìyàn àsọyénù.
Akin tó ní bá rìn, ká má tó ní bá sọ̀rọ̀. Moyinolúwa, what really happened? Why this sudden change of yours? Kí ló dé tó sọ̀rọ̀ ẹ́ di ẹrù jẹjẹ? Wèrè pé tí òun débi kò àgbámú tó wá fi gbogbo ara jọ wọn. Why?
Don't worry. You can't understand.
I can't understand. I can't understand. Please make me understand. Please.
But I'll be fine. I promise.
Are you sure?
Bí eléwé ṣòun náà ló dára bí aláṣọ. Ọba tó dára bí eléwé ló dára bí elégbò. Òun ló mọ ìbẹ̀rẹ̀ àti òpin ayé wa.
Thank you.
Go get cups and knife to cut the cake.
So happy, thank you.
Thank you very much. All of this is done by your sister. All of this is done by your sister.
I love you. That was how Moyola surprised me. Last year on my birthday. Abẹ́ ti gbàgbé ni, mummy.
Mi ò kúkú gbàgbé, ọkọ mi. She surprised both of us. Èmi nínú mi dùn jù lọ́jọ́ yẹn. Considering the kind of love God has placed in the heart of my two daughters.
Mommy, what now happened this year? Today is my birthday. Moyola ò tiẹ̀ kí mi káàárọ̀. Débi pé ó fẹ́ wish me happy birthday, mommy.
Èmi kí ẹ, ọkọ mi. Ẹ mo kí ẹ, kódà mo ṣàdúrà fún ẹ.
Mommy, how does that feel, Moyola space in my heart? Ọ̀tọ̀ láyé tí yín lọ́dọ̀ mi. Ọ̀tọ̀ láyé Moyola. Mommy, I'm missing my girl.
Tiwa Tọ́pẹ́, I understand. Like, I understand vividly. But sweetheart, the truth of the matter is, today is a birthday. And birthdays come once in a year. You have to make the best use of it. Gbogbo mi jẹ́ tó ń wá àmú bí ẹni tó ń wá gàrí mu yìí, you don't need it on a day like this. Oh, need ẹ̀. Ìwọ́de ló ti mú introduction síwájú yìí. Èyí tó wà important gangan fún ẹ láti mú pọ̀n nìyẹn. Wọ́n irọ́ ni. Ẹni tó kí àti ẹni tó kí ẹ ló wà bothered about. That's minute. Eh? Just let go of all this and concentrate on what is more important.
Mommy, please go and tell her to come and say happy birthday to me. I'll be fine.
Is that what will make you happy?
I'll be very fine, Mommy.
Okay. I'll do that if you promise that you'll stop crying.
Okay.
You go to your room now and freshen up.
Okay, Mommy.
Orí ṣe bí bíbí. Mi gan gbọ́dọ̀ máa wáìnì báyìí. Ìwà gbóyún.
Hello, Oyin. Báwo ni, ṣé wàá okay? Ẹ̀ẹ́n, wo ò ní bínú ní nǹkan tí mo pè é fún kọ́ nìyẹn. Mo ní kí n sọ fún ẹ ní pé ẹ̀gbọ́n Moyin Olúwa fẹ́ ṣe introduction lọ́túnla. Ah, what else? À ń láti lọ náà ká lè help ẹ. Ṣó mo red dress tá lò ní last year nígbà birthday mi yẹn? Exactly, ìyẹn gangan mo fẹ́ ká wọ̀. So that ká jọ wọ̀. Ò ní ráyè. Kí ló dé tó ní ráyè? Ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀ fẹ́ ṣe introduction, olóò ní ráyè. Àti pé òun fún ara ẹ̀ sọ fún ẹ o, àti pé ó rán mi sí ẹ, what's the difference? Ṣe bọ́ọ̀rẹ́ ni gbogbo wa? Èmi ò like nǹkan tó ń ṣe yìí o. I don't like it. Hello? Hello? Hello?
Gbé wá.
Ah, ó ti kọ́ tẹ̀.
Mo wá jẹ́ ń gbé padà.
Ó mà lóun ò ní wà.
Gbogbo wa máa wọ́n ti.
Ó lóun sọ fún òun.
Ẹ máa ń lẹ́ o, ìyáàfin Ayaba. So a máa ní láti tẹ́ red drug láti bí lọ sílé yín, a máa kúnlẹ̀ pé kẹ́yìn wá fún introduction ẹ̀gbọ́n mi. Ẹ kí ni point ẹ exactly? Tá a bá pè yín sí, tá a bá sọ fún yín, ẹni ẹ wọn pè yín fún party o, wọn pín oúnjẹ délé ọ̀dọ̀ yín o. A ti gbọ́ o, anyway, so ti gbọ́ ọ̀dẹ̀ ti gbọ́ náà nìyẹn, tó bá wẹ̀ wá, tó bá wẹ̀ kó má wá, ńlá ńlá o. Ó dàbọ̀, ire o, ìpàdé wa bí oyin.
Ọ̀rọ̀ yẹn náà ti pọ̀ jù.
Báwo ló ṣe máa sọ pé so mo ní láti sọ fún un? Ṣé tó ṣe sọ fún yẹn náà wrong ni? Hello. Yeah, everything is set. Everything is set.
Madam, ta ló ń bá sọ̀rọ̀? Ta ló ń bá sọ̀rọ̀?
You give me my phone, kí ni gbogbo nonsense?
Unknown number.
Whatever, fún mi phone mi.
Ìwọ ọmọ
Fún mi fún mi now.
Fẹ́ fóònù ẹ̀. Who are you talking to? Ṣàgbà. Wo, Mọ́mísí ní kí n pè ẹ́ wá because wọ́n ti ń ṣe program nù lé, wọ́n dẹ̀ ti ń béèrè àbúrò ìyàwó. Ẹ pẹ̀lẹ́.
Ẹnì ìṣó tójú bọlé ìran yín.
Ìwọ ló mọ̀ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Orúkọ tèmi ni Bọ́lájókòó Aládé, ẹ̀gbọ́n ìyá ìyàwó.
Ẹ fún ọ látẹ̀wọ́. Ó tiẹ̀ dá báyìí, àbúrò ìyàwó gangan ló ń wọlé bọ̀ yìí. Ẹ jẹ́ ká wá ṣe àfihàn àbúrò ìyàwó. Ó yá, ní báyìí ẹnu oníkàn láti ń gbọ́kàn. Ìwọ fún rẹ kò ṣàlàyé ara ẹ.
Ẹ kú jókòó ẹ̀yin bàbá mi àti màmá mi. Orúkọ mi ni Moyinolúwa Bọ́lájókòó Williams.
Williams báwo?
Williams.
Williams báwo?
Kí ló ń ṣe, kí ló ń ṣe? Ẹ wo, ẹ má dá lóhùn jàre. Aláwàdà lọ́wọ́ mi, she plays too much. Kí ló mú, kí ló ń ṣe ẹ́?
Ah ah, grandma, ṣé wọ́n máa ń fi mo dákú ṣeré ni?
Who is your grandma? Èmi ni mo bí ẹ. Kí ló ń ṣe tó ń sọ̀sọ̀kúsọ náà?
Ọkọ ìyàwó. Èmi ò kí ń ṣe àbúrò ìyàwó o. Ọmọ bíbí inú ìyàwó òun ni mí.
Mọ́yìn Olúwa, kí ni nǹkan tí mo gbà lọ́wọ́ ẹ? Kí ni nǹkan gbogbo tí mo ṣe fún ẹ? Àbírú ọ̀rọ̀ Olúwa ń sọ báyìí ń bì?
What a mother.
Mọ́mi.
Màmá jẹ́yìn ló máa ṣe ọlọ́kọ mi wá sáyé. Nígbà tẹ́ mọ̀ pé ẹ ẹ̀ ní lè fi mí yangàn gẹ́gẹ́ bí ọmọ, kí ló dé tẹ́ ẹ ṣe ọlọ́kọ mi wá sáyé?
See, I'm very sorry for going about it this way. Mo mọ̀ pé kì í ṣe bóyá kì í ṣe mú ẹ wá síbi ìlélẹ̀ yìí. But mo mọ̀ pé tí n bá bẹ sọ jẹ̀lẹ́ńkẹ́, ó lè má gbọ́ sí mi lẹ́nu. Ó ní ọ̀rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni.
Are you for real? Ọ̀rọ̀ lẹ́fẹ̀ẹ́ bá mi sọ lẹ́fẹ̀ẹ́ kidnap me.
Bẹ́ẹ̀ni. You see, Moyinolúwa, if you take a closer look at me,
You just called my name. How come? Báwo lẹ ṣe mọ orúkọ mi?
But really, báwo ni bàbá ò ṣe ní mọ orúkọ ọmọ ẹ̀?
Is this some kind of joke? Tani bàbá ta lọmọ? Who is the father and where is the daughter?
Exactly what I was trying to tell you. If you take a closer look at me, ó máa rí pé a jọra wa. Bẹ́ẹ̀ni, I'm your father and you are my daughter. Èmi ò mọ nǹkan títí wá ti sọ fún ẹ nípa bàbá ẹ o.
How come you know my sister's name?
Your sister or your mother? Tiwa is your mother. She had you when we were in junior school.
Are you trying to be funny? Is this some kind of joke or am I serious pẹ̀lú nǹkan tẹ́ ń sọ?
Moyinolúwa, I'm not joking. I'm your father and you are my daughter. Erémọdé tí mo ṣe ń gbà yẹn nìyẹn tó wá ń kó bá mi lọ́jọ́ ìní. I'm your father.
Mr. Ọlámipọ̀sí, ẹ sí nínú ẹni tí mo lè máa parọ́ fún. Ṣe rí tí a bá ju abẹ̀bẹ̀ sílẹ̀ nígbà ìgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi sílẹ̀. At the same time, tí mi àti ń bá embark on 40 days prayer and 40 nights, the same thing náà ló máa bá dé, because nǹkan tí ẹ fẹ́ lẹ wish fún òun ló dẹ̀ ń ṣẹlẹ̀ sí.
Pastor, kò possible. Mi ò lè wish pé kóbìnrin kankan má dúró sílé mi. Kò possible. Even when I was in America, I was thinking because they were wayward there. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń ṣe falafolo bẹ́ẹ̀ yẹn. But Nigeria mo tún wà yìí. Kò sí kankan ní wọn tó fẹ́ nìkan bá mi ṣe. I don't understand.
Ẹ jẹ́ kí n fi òwe Yorùbá bá yín sọ̀rọ̀. Ikún jọ̀gẹ̀dẹ̀, ikún rẹ́dì. Ikún mọ̀ pé nǹkan tó bá dùn ló máa ń pààyàn.
There was a time you were making a promise with a lady. Bóyá ẹ ti gbàgbé.
Promise. Tó bá dé ti promise ẹni kò sí ní dictionary mi. Pastor, mi ò promise o. At all, I don't like it. Nítorí ẹ tẹ́ bá promise ní nǹkan sí i, ó máa wà lọ́kùn ẹ̀. Á lè máa fi yẹn dà yín láàmú. Mi ò dẹ̀ like ẹ̀. So I would rather tell the person mi ò lè ṣe than kí n lọ promise. Ah, pastor, mi ò promise o.
Ẹ wò, Mr.
Ah, no, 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 no.
Ọlámipọ̀sí, inú mi dùn pé iná ti mọ̀ mí ọjọ́ ti pẹ́. Ẹ promise ọmọbìnrin kan. Ẹ ti ṣèlérí fún nígbà tẹ̀yìn àti ẹjọ́ wà. Ṣe rí lọ́jọ́ tí ẹ ṣèlérí yẹn fún pé lẹ́yìn obìnrin yẹn, ẹ̀yin àti obìnrin mi ò tún ní ní kọ̀kọ̀ pọ̀ mọ́. Àwọn áńgẹ́lì tó ń bá àkókò yẹn ṣiṣẹ́ pọ̀ ńgbà yẹn, wọ́n ti bá ń ṣe àmì sí i. So tí ẹ bá rí ọmọbìnrin yẹn, kò lè sóbìnrin nílé yín débi tí ẹ rọmọ bí.
Pastor yìí ṣépè ni.
Mi ò ṣe pé ohun tí àfihàn mi ni mò ń sọ.
Ah, ah. Obìnrin.
Bẹ́ẹ̀ ni.
And that's my story. And so far, mi ò rò pé mo ṣèlérí irú ìlérí yẹn fún anybody. But ẹnìkan tí mo rántí pé mo promise ń gbà yẹn, it was a long time ago, ó ti pẹ́ gan, kò lè jẹ́ òun náà. My first girlfriend Tiwa. Ó ti pẹ́, very long.
Àbájọ
Àbájọ tí kì ni?
tí wàá tiẹ̀ tẹ́ fi decide láti keep oyún at that young age.
Oyún. Ta ló lóyún?
Are you kidding? Ṣé o fẹ́ sọ fún mi pé up till now o ò mọ̀ pé Tiwa bímọ fún ẹ?
Oyún ọmọ. Ta ló wà responsible?
You of course.
I'm not understanding you. Kò yé mi, ọ̀rẹ́.
Well, ọlọ́rọ̀ àbí ti dídì ní ẹ. Anyways, mo mọ ibi tó ń gbé. Ó bà ní kò tí ì bàjẹ́. I will take you there.
Kò yé mi nǹkan tó ń sọ. Ta ni Tiwa, nígbà wo ló lóyún?
Are you for real?
Ṣé èmi mo dẹ̀ wà responsible? How come nobody told me? Ó ṣe jẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́. Ọ̀rẹ́, sọ̀rọ̀ now, what are you saying?
O serious ṣá?
Mi ò mọ kankan now.
Ó bímọ fún ẹ. Don't worry, I will just take you to her.
Mi ò kọ́kọ́ gba ohun tí Ọ̀gbẹ́ni Ọlámipọ̀sí sọ gbọ́ torí pé ó dẹ̀bẹ̀ ni pé wọ́n ń fi èdè fọ́ létí mi. Because mi ò lè comprehend, mi ò understand, not to talk of pé mo ń believe nǹkan tí Ọ̀gbẹ́ni Ọlámipọ̀sí sọ fún mi. Not until nígbà tó ń fi picture kan hàn mí that has my mother and my supposed father on it. Mo wá rántí pé ìyá mi ti fìgbà kan fi àwòrán yìí wọ̀n mí rí, tí mo béèrè pé ta ni ọkùnrin tó wà nínú picture yìí. But she lied. Wọ́n sọ fún mi pé wọ́n jọ ṣetán ní secondary school ni. Láì mọ̀ pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
Ìjà ló dé.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o.
Ìjà ló dé. Tó rí dòwe. Tiwa, even though we were young then, but the love we shared was genuine.
Ọlámipọ̀sí. Kí ni nǹkan tá a wá ṣe nínú gbogbo bíbá yìí? Kí ni nǹkan tá a wá ṣe ní bíbá yìí?
Nǹkan tá a ṣe rí yẹn ni now, we have to do it today. A máa ṣe lénìí.
Nǹkan tá a ṣe rí nínú irú bíbá yìí bó ṣe rí yìí, àti pé a sì kéré fún gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
Come on, babe, take it easy. Try to understand me. Ó mọ̀ pé mo dá ní yàrá tèmi. But daddy wà nílé. Even nǹkan tí ó bá sí daddy nílé gan mi lè gbé ẹ lọ lé now. Ṣe pé gate man wáyé ẹnu ẹ máa ń tó gan, á máa sọ̀rọ̀ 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 ní ọ̀rọ̀ tí ó kàn.
Ọlámipọ̀sí, even tó bá jẹ́ orí waterbed, mi ò lè aláàrú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. A sì kéré náà, kéré.
I know, mo mọ̀. Mo mọ̀ pé ò nífẹ̀ẹ́ mi. Ìfẹ́ orí àwọn lásán ló ní sí mi.
Ọlámipọ̀sí, you know I do, you know I love you.
You don't.
I do, but mi ò kàn tí fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ ni ìwọ náà mọ̀ àti pé mi ò ṣerú ẹ̀ rí náà.
Thank God, ó ṣe rí.
Ẹ̀hẹ́n, ṣorí nsìn, èsì tó bá máa ṣe báyìí, ó máa jẹ́ with someone you love, as in with me. Àti kí mo dẹ̀ fi ń ṣèlérí fún ẹ, tá bá ṣe kinní yẹn, kò sí nǹkan kan tó máa yẹ mí àti ẹ. Ok, tó bá kàn jẹ́ pé wọ́n wá gang rape ẹ̀ ńkọ́, what do you want to do?
Ah, Ọlọ́run ò ní jẹ́.
I rebuke it also.
Ọlọ́run ò ní jẹ́.
Babe, come. But listen to me. You know how much I love you. Let's do this once and for all. And I promise you, if you do this, mi ò ní ní obìnrin mi mọ́ láyé mi. Ìwọ nìkan tiwa ló máa jẹ́ tèmi títí láyé. Believe me, you know how much I love you now. Dad.
Ọlá mi pọ̀ sí i. My God. Ọlọ́run, mo dúpẹ́ o.
Ẹ káàbọ̀ sir.
Ọlá mi pọ̀ sí i.
Yes, Dad.
Ṣó wà okay?
Wow, okay, sir.
Ọlá mi pọ̀ sí i.
Dad.
Mo ní surprise kan fún ẹ. Mo dẹ̀ fẹ́ kó guess irú nǹkan tó lè jẹ́.
Dad, pẹ̀lú àwọn surprise wọn ṣá. Okay, let me guess. You got me a new laptop.
Laptop, no.
Ah, okay. You have gotten me a driving license.
No.
Then what is it, Dad?
Okay. Jẹ́ ká ṣe báyìí. Mo kí ẹ kú oríire once again. Tó bá fi máa di 10:30 ní àárọ̀ ọ̀la, wà á ti wà ní airport. You are going to United States of America. Mo fẹ́ kó lọ bá màmá ẹ níbẹ̀.
What?
What fún kínni?
Ah, Daddy. America bọ̀. Rárá sá, ẹ sọ fún mi tẹ́lẹ̀ náà, àìwọlé ẹ ní ẹ̀ṣọ́ bó ṣe máa ń that it's too sudden.
Ọlá mi pọ̀ sí. Ṣé o mọ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀ sá? Mi ò sọ fún wọn tẹ́lẹ̀ pé o fẹ́ travel out lọ sí America. Ṣé mo ní láti tó ẹsẹ̀ máa sọ fún ẹ ni? And then o ò mọ̀ wípé oore ńlá ni fún ẹ tó yẹ kó dọ̀bálẹ̀ pé, "Daddy, I'm so grateful," bó tiẹ̀ fẹ́ travel out láyé ẹ. Ẹlòmíì lé títí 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 tó fi kú, kò dé airport rí. So now tell me, aburú ni mo ṣe fún ẹ yẹn?
Dad, mi sọ pé kò wá okay, thank you so much. But ẹ sọ fún mi tẹ́lẹ̀ náà. Ẹ ṣe wọlé lè ní ẹni lẹ sọ fún mi and you said I'm travelling out tomorrow morning.
Okay, I can see. I can see. Yeah, ọ̀rọ̀ ẹ yé mi. Ọ̀rọ̀ ẹ yé mi. I know what to do. But just make sure that before 10 láàárọ̀ la kó ti wẹ̀. A jọ ń lọ sí airport ni. Ṣùgbọ́n.
Tiwa olóyún. Ẹ mọ́mì, kí ló ń pè? Jọba bínú jọ, olóyún. Dábì lóhùn. Jọba ọ̀nà yìí ń tọ́ ọmọ tí mi ṣe tọ́ ẹ. Báwo yìí ń ṣèkẹ́ ọmọ tí mi ṣèkẹ́ ẹ̀ náà dábì lóhùn. Ó wá wò ṣùṣù. Igi gbogbo bí ṣe ń tọ́jú ẹ, tí mo ṣe ń kẹ́, tí mo ṣe ń gẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́. Ìkọ́ tí ẹ kò fi dá mi lọ́lá ní gbogbo ní wákàtí mọ́lé. Ṣó yẹ kó dójú tì mí? Ṣó yẹ kó yẹ káwọn èèyàn jèrè ọ̀rọ̀ lára mi? Dábì lóhùn. Ó dà kó tẹ̀ sí wàhálà àjà. Ìbí ìyá àtọmọ orin wa. Mi ìbínú sí jọ, ta ló lóyún? Ọkọ mi, ta ló lóyún? Ta ló lóyún? Ọkọ ìyàwó rẹ̀. Ta ló lóyún? Tó lọ́sọ̀. Oníranù. Ó ṣe mi dìbìdìbìdìbì ranù. Ẹ̀yà wá ṣe dìdìrì orí burúkú báyìí. Wọ́n à ní tàn fún lóyún. Dábì lóhùn. Sọdá kókó bẹ́ẹ̀ bu ni wà bẹ́ẹ̀ búbú. Kọ́ máa fọ kiri títí wà bọ̀ yẹn ṣe. Ó lè sọ̀rọ̀ ń sìn. Onírànà aṣẹ́wó oníṣekúṣe ọmọ Ghana fi kọ̀ yókù sábẹ́ aṣọ. Jẹ́wọ́ ara ẹ̀. Ó lè dárúkọ. Mo lè gbà wá gbèjè lára ẹ o. Ó dáa nìṣó bẹ́ẹ̀ tó bá lè sọ̀rọ̀. Nìṣó bẹ́ẹ̀ àti oní alákòóbá ọmọ.
Ẹ̀yin náà yìí máa jìnnà ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín, madam. Ẹ̀yin ń jẹ́ kó yé mi pé ọlá mi pọ̀ sí ti tèmi, ó fún ọmọ tí yín yìí lóyún, kò lè possible. Ọlá mi pọ̀ sí mi bàbá tó bí òun pé mi ò tolerate nonsense. Ṣé àmọ́ èmi ni mo bí ọmọ, mo dẹ̀ mọ irú ìwà tí ọmọ mi ní nínú. Tọ́lá mi pọ̀ sí fi ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọmọ pààyè òun ti ta nìyẹn. Òun náà dẹ̀ ní fẹ́ ká yé òun ta lọ́dọ̀ mi kọ́ sọ̀tọ̀ ní nǹkan tí mo ní pé kó ṣe. Mi ò bá ní kẹ́ béèrè lọ́wọ́ ọmọ yín dáadáa kó jẹ́wọ́ ẹni tó fún lóyún. Kò ọlá mi pọ̀ sí kọ́. No, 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 no.
But ọmọ tèmi náà kì í ṣọmọ kékeré náà. Ẹ nà ó kò ń ṣe kókó náà. Ó mọ ẹni tó fún lóyún. Nítorí ẹ̀ ló ṣe mú mi wá sí ibà kò ṣáà lè ná ó ṣáà rí gbogbo ilé ńlẹ̀ kó tó sọ pé dandan dandan ibà ẹni tó fún òun lóyún ń gbé.
Ṣé èèyàn máa ń bí ọmọ kó mọ́mọ́ wà ọmọ tó bí ni, madam? Ẹ má jẹ́ kí inú bí mi o.
Èmi náà mọ̀ wá ọmọ mi.
Ok.
Èmi náà mọ̀ wá ọmọ mi torí mi understand gbogbo ẹjọ́ tẹ̀ ń ròyìn. Ọmọ yín tó fọmọ lóyún ní kẹ́pẹ́ jáde, ẹ dúró síbẹ̀ sọ ẹ́ di referee, ẹ jẹ́ ká rí ẹni tó culprit kankan tó ṣe, ẹ jẹ́ ká rí. Ẹ dúró sí ibà yẹn gbájú ẹ̀ ń gbẹ̀yìn.
Ẹ wò, madam, ah ah, ẹ kàn ń rojọ́ ni.
Ẹ tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe mọ ẹjọ́ rò lélẹ̀, tẹ ní time láti take care ọmọ yín, kẹ́ ẹ kọ́ dáadáa, ṣé irú egbèrè yìí kékeré yìí á náà ná ìmọ̀ yín lára? Ẹ wo, ọmọ tí àwa kọ́ ló fún ọmọ yín ní oyún, so ẹ wo, ẹ lè máa lọ. Ah.
Sẹ́rí kan tèmi kàn máa sọ fún yín ni pé mi ì fẹ́ kẹ́ ẹ dúró pẹ́ mi báyìí because mo ní ajá tí mò ń train mi báyìí. Ajá yẹn dẹ̀ ni ó like èèyàn tó bá sanra. Sẹ́rí body yín yẹn, tájá yẹn tó bá jáde, ẹ máa sáré kọjá bí body yẹn ṣe rí. So now ẹ jọ̀ọ́, ẹ kúrò ní compound mi.
Ẹjọ́ yín kọ́, ẹ má bínú. Ẹ ṣe bóun lọmọ sàn tó ń jẹ́ kọ́kọ́ fún bá yẹ òun níbí yẹ tó fọ́ lójú ọ̀tún, tí èmi ìyá ẹ̀ náà tí mo ti fọ́ lójú òsì, ló jẹ́ kẹlẹ́ nu ọ̀rọ̀ àti bá mi sọ̀rọ̀, because tí ò bá sí tó dé, èmi ẹ̀yin ẹ̀ dúró bá mi sọ̀rọ̀ ní tó dé ló ní ká wá róhùn. Ṣé o ti ní tó fojú mi rí? Ẹnì ṣó lé abiyamọ ìṣó lé.
Náà mo fẹ́ kán kúrò níwájú mi ni, mi ní láti wọlé fún wọn.
Ẹ má fi nǹkan wá wé nǹkan mi.
Ọlọ́run dá ẹ lẹ́jọ́,
Ẹ má fi nǹkan yín wé nǹkan wa.
òun fapá jánu.
Ẹ má fòjò pòjò.
Ibo ló fẹ́ gbẹ́jọ́ yẹn lọ?
Ìyàtọ̀ ń bẹ láàrin
Bẹ́ẹ̀ mi máa ṣe gba kámú nìyẹn tí mo gba ọmọ yìí sọ́dọ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní tọ́ gẹ́gẹ́ bí ọmọ mi. Èyí tí wá mo rán padà síléèwé kó lọ kàwé ẹ̀tàn. After all, it's not the end of the world. You know your mother loves you so much. She can do anything for you. It's just that we don't know how to go about it. Àmọ́ bá ṣe fẹ́ gbé kalẹ̀ fún ẹni. Àti pé gbogbo wa jọ wà ní ilé ni. It's not a big deal.
It's a big deal, Grandma. It's a big deal. Because I have the right to know who my father is. Ẹ mọ bí inú ṣe ń bí mi, how furious I was, how. Tí n bá tiẹ̀ máa mọ bàbá tó bí mi, kò yẹ kó jẹ́ láti ẹnu stranger. I mean, we live together. We do virtually everything together. And you. Hey, nígbà tí mo délé, I was deliberately rude. Because I was looking for a situation whereby you're going to call me and tell me that ẹni tí mò ń rude sí o, that she's my mother, but you never did.
I can't. I won't.
Abekemi, you know I love you so much. I'm so sorry. I'm sorry for everything.
Yóò dáa fún gbogbo yín. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pátápátá? Kì í ṣẹjọ́ ẹnìkankan nínú gbogbo yín o. Èmi kíní burúkú ìlẹ́kù ẹ̀dá tó dá gbogbo ẹ̀ lẹ̀. Ìdí tó sì jẹ́ leléyìí, tí ẹ bá ṣe pé bí mo ṣe nígbàgbọ́ nínú kọ́mọ ó sọ̀rọ̀ fún ni àbí ká nígbàgbọ́ nínú ọmọ ẹni, ìgbàgbọ́ tí mo nínú ọ̀rọ̀ tọmọ mi ń sọ fún mi, òun ló
Ṣé kọ́ bá yín bomi wá?
fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ dákun, ẹ foríjì mí.
Èmi mà ti gbà fọ́lọ́run látọjọ́ tó ti pẹ́ ni mo ti fọwọ́ lẹ́rán. Ọlọ́run dàgbàdo sínú agbádá iṣẹ́ kí ni mo gbà ju kí n máa yán lọ.
Who's the fool here? I don't get. Mommy, Tiwa, can you just look me in the eyes and just... I don't even know what to believe here. Kí ló ṣẹlẹ̀ níbí báyìí? Kí ló ṣẹlẹ̀?
What part of this story don't you understand? Yeah, she's my mother and here is my father. She has been taken even before you guys met, so she's taken. Wọ́n dẹ̀ sọ pé tẹnitẹni tàkísà ni tàtàn tó bá dalẹ̀. Ọmọ ẹni ò ṣáà ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. You don't expect me to support your relationship after meeting my father.
Meaning?
Meaning? Do you remember something?
What's that?
When you told me that Ẹ ò lè láéláé fẹ́ Adélébọ̀.
Ìyàwó mi wò, má worry, má worry, má bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Ah, ṣé o trust me ni? Babe, babes, má worry, má bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Ah, ṣé bẹ́ẹ̀ mi ni? Ah, mo mọ, ah, when the good was good, I mean. Okay, no problem, no problem. Ṣe má worry, má get back sí ẹ. Tó má tẹ̀ ń ṣàwọn obìnrin gan náà.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Okay, òun fẹ́ ọ̀rẹ́ mi, you understand? Ìwọ dẹ̀kẹ̀rẹ̀ na after one you be.
Adélébọ̀.
Well, after one, Adélébọ̀ náà nìyẹn. Ó ti bó ṣe Adélébọ̀ lòun fẹ́ settle pẹ̀lú o.
Okay.
Ẹni tó pè mí yẹn sìn, òun Adélébọ̀ after one. You understand? Ọ̀rẹ́ mi tó ń date, ìyẹn tiẹ̀ na single one boy, you understand?
Fresh guy.
Just like myself. Pàdé mi yẹn sìn, ó ti wá rí one single girl kan tí ò tí drop kan tó lóun fẹ́ fẹ́. Ìwọ́n dẹ̀ ń pè mí pé kí mi máa pe pàdé mi. Ṣé kí n ní bẹ́ẹ̀ kó fi single ẹ̀ kó wá sórí double ni? Kò yé mi.
Ah ah, ṣẹ́yìn ẹ mú story ẹni tó bímọ rí náà, ẹ mọ situation tó fà tó fi bímọ, kì í ṣe fault ẹ.
Irọ́ olú situation olówó ẹ̀fà ọlọ́mọ màjà rí náà kànga. Èmi gan bẹ́ẹ̀ mi gan ṣe wà, èmi gan lè sáǹdà lè bọ̀.
Ah, kí ló ṣẹlẹ̀?
Tó máa fún mi wọ́n mẹ́ta wọ́n kọ́bọ̀ n ò lè gbà.
Kò sí nǹkan tó fi ṣèyàn, wọ́n máa lẹ́ka wọn. Mi ò sá.
Ọ̀gá fi lọ́ọ̀fù lẹ̀ ọmọ máa bọ́ máa bọ́ máa bọ́ máa bọ́ yà ọmọ bùkátà tó máa tẹ̀lé wa tí ọ̀gá má gbé yẹn wá o, ọmọ èmi ò lè la nílẹ̀ fún àwọn nǹkan báyọ̀.
Ẹ̀yin náà máa sọ̀rọ̀.
Even get this song I wan show you.
He said it. Wọ́n lóun ò lè fẹ́yàn tó ti bímọ rí.
Nǹkan mi yẹn.
Tó máa tiẹ̀ fi tọrọ fún wọn gan.
Ó túmọ̀ sí wípé olójú ò ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kó sí i.
Is it living?
Tó bá lọ wọ níta kò lè wọ̀ ṣé olú ẹ̀ tó ti sọ kò lè kó pè mí sẹ́yìn kó sọ̀rọ̀
Sórí ọwọ́ ní búrìbùrì kọ́ bá wọn jójú ẹ̀sìn.
Níbi kan à ń gbé. Ká.
I remember back then when we were in junior school. Ah, ó máa ń jó gan èmi àti mọ́mí ẹ̀. But èmi máa ń win ṣá.
Ah, she told me the game had the most beautiful girl.
Ìwọ ló máa ń
Yeah, yeah.
Is it true? Máa já yín bíbá ẹ̀.
Yes. When it comes to that, beautiful, fine, she's fine. But when it comes to dancing, èmi mo máa ń win.
Ẹ mo mọ̀ pé mo mọ ijó náà.
Ah,
Our pictures to take here,
how am mo fẹ́ edit ẹ̀ Instagram.
Okay. But you can take another one now, like a family picture.
Yeah, let's take
Okay.
What do you think?
another one then.
Hey, that's my baby.
Kí ló dé gan-an?
Oh, sorry, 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 sorry.
Oh, go and say my boyfriend now.
Sorry, daughter is there. Daughter is there. Boyfriend, níwájú daddy ẹ̀.
You want the daddy?
No, I'm not a big girl. Mo máa ti dàgbà gan.
Let's take another one. Let's take another one.
Maybe she's going to take us.
Okay, let me do this here.
Yeah, wait, wait, wait.
Ah!
No, what, that was close, man.
Hey! Hey! Hey!
Yeah. Woo! Yippee. So what film are we seeing? What movie are we seeing?
I don't know.
Any nice film?
Wo ni wọ́n fẹ́ wọn?
King of Boys.
King of Boy.
Yeah, I think it's the new one now.
Oh. Mm.
Uh-huh. You've heard of the movie now, King of Boys, Shola Shobowale.
Okay, let's go. Mm-hmm. Mm.
Mm. You're also on the cinema now.
Mm.
Out with mom and dad. We're out to shop and have some fun. I'm sorry, I'm on Snap.
Oh,
Oh,
Sorry.
sorry.
Snapchat, okay.
So, I'm going to be telling you guys about our keeping up with.
Mm.
Hey, I think I'm actually keeping up with. Keeping up with.
Keeping up with
Keeping up with. We'll give our family a name now.
money.
I know, keeping up with.
Mm-hmm.
Like all those people. Ah, we're long.
Oh, easy, baby.
Sorry, sorry, sorry.
Hey, I'm not there. Oh, I'm saying my own.
No, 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 no. I was trying to.
Is it all you?
I was driving on. It makes driving move smoothly, you know.
Mm-hmm. Mm-hmm.
So when is somebody giving somebody?
Mm, she do that now.
Yeah. When is what?
Huh?
Oh, okay, the ring.
Yeah.
Okay.
Mm.
There.
Let me see the picture.
I want to give you something.
I want to change song for you. Don't worry.
Oh, let's see.
Da-da! Surprise! Not for you, not for you.
Mommy. For your mommy. Yes. Love you, baby. Love you. Love you.
Ẹ má fi nǹkan wá wé nǹkan mi. Ẹ má fi nǹkan yín wé nǹkan wa. Ẹ má fòjò pòjò. Ìyàtọ̀ ń bẹ láàrin Kúdí àti Sẹ́límọ́. Tẹ́nitẹ́ni tèkísà ń tà tán o. Mo ní tẹ́nitẹ́ni tèkísà ṣóun ní tà tán o. Ó lè pẹ́, àmọ́ àmọ́dún kì í jìnnà. Mo ní ó lè pẹ́ lójú, ṣùgbọ́n bó pẹ́ bóyá ènìyàn dáná. Ẹ má fòjò pòjò tẹ́nitẹ́ni tẹ́kísà ń tà tán tẹ́nitẹ́ni. Lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́. Lọ́jọ́ ọjọ́sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́. Bí wọ́n bá hùwà ìbàjẹ́ o, bí wọ́n bá hùwà ìbàjẹ́.